Oyún tí bomubomu bá ní iṣó ní fi so àrùmásọ ní ṣìgìdì rúgba ọṣẹ òru ni ò lè sọ.
Sinimá tó ta wọ́n yọ. Yọkọ lẹ́nu làkọlé rẹ̀. Bẹ́ẹ̀ni o, kọ́lọ́run ṣàánú fún ẹ̀yin ọkùnrin kíyàwó bí irú èyí ó má yálé yín o.
Àgbàdua ni ẹgbọ́n náà, ṣé Fọlájiyọ̀ Fọlárẹ́ra lè di ìgbéraga ni? Ó di ìgbéraga, ó di ìgbéra sánlẹ̀. Sinimá titun Yọkọ Lẹ́nu.
Ebi wọn ní wọn ètí ẹ mọ ọkọ ọmọ kí wọn tó máa lè rẹ kó tó wá di pé ẹ bà mí lójú jẹ́ lójú àwọn tẹ́mi ń jọba lé lórí. Fúnra mi ni wọn kẹ́ gbàjarè fáráyé.
Bó o ní wọ́n ṣe jẹ́ sí ẹ̀gbọ́n rẹ̀ ni ó ní àbábúrò rẹ̀?
Àbúrò rẹ̀ bò, ẹ̀gbọ́n rẹ̀ kẹ̀, ọkọ rẹ̀ lèmi.
Ẹ mo gbé àṣewọ lọ́kọ tó rẹwà báyìí ló wá lóyún fọ́kọ tèmi.
Tèmi bàjẹ́, mo rà ń rà mo wí náà, mo wí pé mo sàn lálàkàlà látijọ́ yìí ni àbí kí n mọ̀ ṣàgbé kí n mọ̀ lọ́ta àti mọ̀ ń sábà ni.
Ó tó tí ò tí ì bàjẹ́.
Ìyàwó àjà àràbùkà kì í gbọ́ kì í gbà lára gbígbóná. Yọkọ Lẹ́nu banijẹ́ bọ̀nà jẹ́, ó ba gbogbo abúlé jẹ́ kanlẹ̀. Sinimá titun Yọkọ Lẹ́nu, another fantastic movie written and produced by Tóyọ̀sí Adésànyà. Razak Ọláyíwọlá Òjòpá Gogo ló direct yẹ. Starring Antar Laniyan, Tóyọ̀sí Adésànyà, Wálé Akóredé Ọ̀kúnnù, Mojí Afọláyan Ọláyíwọlá, Yétúndé Ògúnṣọlá, Òjòpá Gogo, Tóbilọ́ba Ọ̀jẹ̀dìran, Túndé Ọlá Yusuf, Victoria Àjíbọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Yọkọ Lẹ́nu, subtitled in English, sinimá titun Yọkọ Lẹ́nu, Tóyọ̀sí Adésànyà ṣe eléyìí, ó kọjá àfẹnuròyìn ẹjọ́.
Ẹkú àdàkà! Ẹkú àdàkà!
Kábíyèsí, kábíyèsí.
Ifá ṣé o, Olódùmarè ṣé o. Ifá ojíire mo yìnbọn rú ọ̀pẹ, ojíire mo yìnbọn yè, Ifá ojíire mo yìnbọn kóṣẹ kóṣẹ. Olúgbọ́n ojíire jù bẹ́ẹ̀ lọ, Ifá ajíire. Arẹsà ojíire jù bẹ́ẹ̀ lọ, Ifá ojíire. Wárangan àga ojíire jù bẹ́ẹ̀ lọ, Ifá ojíire. Ají lónìí kájí ayé síre o, ajísáyọ̀ o, ajísá ìkú bá lọ̀rọ̀, ajísíre gbogbo báyìí o.
Ọ̀pẹ̀lẹ̀ ló yó tán tó dakùn délẹ̀, adíá fún pèrègede tí ń ṣe yèyé ojúmọ́, pèrègede ojúmọ́ tó mọ́ wa lè ní o.
Ojúmọ́ re ni pérégedé o, Ifá ìwọ ni èyí ojúmọ́ mọ́.
Gbẹ̀gùn ní bá ń ṣe wọ́n kán mọ́ bì kán mú bẹ́gùn. Bórìṣà ní bá ń ṣe wọ́n kán mọ́ bì kán mú bórìṣà. Bẹ́nìyàn ní bá ń ṣe wọ́n kán yára mú dọ̀bálẹ̀ gbọ́rọ́gbọ́. Adíá fún Tèmítọ́gbọ́ tí ń sọmọ bíbí inú Àgbọnnìrègún. Tèmítọ́gbọ́ o, Ifá bá mi gbọ́ tèmi, taráyé gbogbo lẹ̀ gbọ́. Olódùmarè Ifá ní ó bá wa gbọ́ tiwa lówùúrọ̀ yìí. Gbogbo òwúre wa pátápátá òun lolódùmarè òun ní Ifá ní ó bá wa mú wọlé àṣẹ o. Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Àní tẹ́rẹ́ ń bi ijó lọ́jọ́ Ifá tààrà ń bi ìjà. Kéde bí ìjà tí lùbúyẹ̀kẹ́. Adìẹ àfọ́mi tútù tí ń lọ rèé bó ṣàṣọ náà. Ǹjẹ́ tèwe tàgbà bá a bá rómi tútù ńlára tú ní ara ó tù wá o. Nínú ilé yàrá ó tù wá. Lójú ọ̀nà wa ara ó tù wá.
Àṣẹ o.
Nílé iṣẹ́ wa ara ó tù wá. Ara ó tù wá náà lé yìí. Gbogbo ohun tá a bá ti dáwọ́lé lónìí kójú wa ṣe o. Àwọn àní rùkú wọlé, àní rùkú jáde. Gbogbo ohun tí ń já ìsàn kò ní fi rán lé ìṣubú gbé. Gbogbo àwọn tó ní oníbèérè tí wọ́n bá tọ́ fáwa kọ́rọ̀ wọn máa já síre o. Kọ́ má fo ọ̀rọ̀ wa dójú tì wọ́n, kọ́ má fọ̀rọ̀ wọn dójú tì wá o. Kò jẹ́ bó ti jẹ́ o. Kárí.
Tòkèrè láti lọ. Ṣèbàmúkún ẹrù rẹ wọ, ẹ bá má ti ṣìyọnu ẹ ṣáà ti wo sàlẹ̀ o. Ẹ wo sàlẹ̀ o, ẹ wo sàlẹ̀ wo. Sọ̀kò sọ̀kò sójà, ó ti gbàgbé, ó ti gbàgbé, para ilé rẹ̀ ń bẹ lọ́jà. Ètò nájà, ètò tún fẹ́ rajà wálé. Ẹ sọ fàgèrè ẹlẹ́sẹ̀ kan tó ń jó tó ń fẹsẹ̀.
Oorun mọ̀gọ̀ o. Oorun ní gba tọwọ́ ọmọdé o. Àṣàbí ọkọ mi, ìgbọ̀n wá sùn fẹ́lẹ́fẹ́lẹ́ tó tán kù fín lẹ̀. Ọlọ́wọ́n ọmọ ní jẹ́ arógun náà. Ọ̀dà Àṣàbí, Àṣàbí. Ẹ jẹ́ bọ́ sórí ibùsùn ẹ wá rèé sùn. Èmi mo dé, Wàá sùn sórí ibùsùn, wàá sùn. Ìtò ṣeun náà tó látàárọ̀, ó yá wàá sùn. Wàá sùn, wàá sùn, wàá sùn. Yọ ọkọ mi. Ó yá sùn. Sùn. Ètò kù lẹ̀. Tí èso wà tó bá méjì, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún.
Bọ̀dá Kúnlé, ẹ káàárọ̀.
Báwo ni Àṣàbí? Káàárọ̀.
Fine, sir. Ah, ṣé kò sí ó má ṣàárọ̀?
Gbà níta tí ẹni. Yeah, congrats.
Àṣàbí.
Mami.
Lẹ́tà àgbànísílé ìwé gíga. Hey. Owó ilé ẹ̀kọ́ gíga kì í mọ̀ sówó ẹ̀kọ́ àtàkà.
Lóòótọ́ ni màmí, owó iléèwé ò kì í ṣòwò ẹ̀kọ́ àtàkàrà. Ṣùgbọ́n tá a bá torí wípé ìlà jìnnà sí ìlàlà, a ní lọ ikọ́ tá a dẹ̀ fẹ́ kó tó wa lọ́wọ́ ní tó wa lọ́wọ́. Lóòótọ́ ni pé tó bá jẹ́ pé àwọn òbí mi méjèèjì wà láyé, ìrọ̀rùn ló máa bá dé. Ìrọ̀rùn ló máa bá dé fẹ́yìn náà. Ṣùgbọ́n kádàrá ni, kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn. Màámi, bẹ́ẹ̀ bí ìgbìyànjú àti àdúrà bá pọ̀, a lè tún kádàrá ṣe.
Ọmọ ìmọ̀tún kàn ń léjú egbò mọ́. Àmọ́ mo di nǹkan kan mú. Ó ní bí ìgbìyànjú bá pọ̀, èèyàn lè tún kádàrá rẹ̀ sí. Sọ mọ̀ yìí pé ikú bàbá rẹ̀ tọ́jọ́ mọ́ mi ló sọ ń dún wóróbo. Àmọ́ n tó sọ yìí, èmi náà gbìyànjú. Mo gbà lé, mo gbà ta, wọ́n kọrùn bàjọ́, wọ́n kọrùn bàjọ́. Àṣàbí, ó kàwé o, ó rèlú èbó. Ọkọ mi, má ràrò kàn mọ́. Ṣó ti gbọ́? Má rò, má rò.
Yes, sir.
Yeah. You can go. Okay.
Okay, sir. Ṣé mo ní nǹkan láti ṣe fún yín mọ́, sir?
Not at all. But do as we discussed. Okay?
Okay, sir. All right, sir.
Kó sọ wípé kí next person kó wọlé.
Okay, sir.
Ìdí ìsàlẹ̀ lọmọ yẹn ní.
Good morning, sir.
Wow! Oh! Áńgẹ́lì tó ń gbére erùpẹ̀ ní ẹ o. Dúró, ṣé wọ́n sọ fún ẹ rí? Ṣé sọ fún ẹ rí pé o pretty, you're awesomely beautiful. Ah! And gbogbo ẹ̀ ló ní o brief, o portable, o wà carryable. Àgbélétan náà ń perú ẹ, àfálétan èèyàn á fa ńlẹ̀, wàá gbé sí á dúró, gbogbo ẹ̀ á dẹ̀ máa lọ, sì lè máa ṣiṣẹ́ lọ. Ọ̀nà sá, olúwa á dẹ̀ máa ṣe báyìí. Kí là á tí ì ṣeré? You know?
Sorry, sir. Mo wá sign course form mi, sir.
O tiẹ̀ lè ṣe thank you sí gbogbo èyí tá a sọ yìí. O fẹ́ fill course form. Kó tó fill course form, jẹ́ kí èmi gan kọ́kọ́ fill ẹ̀ náà, yẹn ló kọ́kọ́ important. Okay? Dúró. Envelope tó gbé sáyà yẹn, gbé wá sílẹ̀ náà. Mo fẹ́ confirm kankan. Oh! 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 Má ṣe báyìí, ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run fún ẹ lọ́lá báyìí, ó dẹ̀ ń fi pamọ́. Èwo làbùrọ̀ fi envelope borí Ọlọ́run mọ́lẹ̀.
Ah, ó wà endowed, ó pọ̀. See, listen. Ṣòrí ní school yìí, ní school yìí, Makinwa is an authority. Tó bá fẹ́ gbádùn school yìí, ìwọ kọ́kọ́ gbádùn Makinwa. But jẹ́ kémi àtẹjọ máa fẹ́ra wa, simple.
Sorry, sir.
Ẹ wo ní sorry sir, màá tàpẹ́ láyà, kí ló ń ṣe sorry, má gbáyà sá, jẹ́ ìbá fẹ́ yẹn wọ́n á bounce padà, kí ló ń ṣe ẹ́?
Èmi wá kàwé ni o.
Àṣàbí. Wọ́n ṣé o feel pé ilé tó máa ń gbà wá sí school yẹn ti jìnnà jù?
Kí ni mo wá fẹ́ ṣe sí? Àwọn nǹkan tó lè ṣe sí wa. Bí a kò move in pẹ̀lú wa, ilé tó fi lọ tó fi mọ̀ tó fi waste owó mọ́tò yìí ò ní sí bẹ́ẹ̀ mọ́.
It's not even about the owó mọ́tò, the stress kó máa gbọ́n bọ́ọ̀sì lọ, gbọ́n bọ́ọ̀sì
Mo ti gbọ́, màá sọ fún grandma.
Ah, hello.
Tí wàá báwo?
4 p.m. Má gbàgbé o.
Ah, no problem.
All right.
Don't forget. Má gbàgbé o.
Mi ò lè gbàgbé. Bye bye.
Bye bye.
Tiwa.
Kí ló ṣẹlẹ̀ ń bọ̀ lọ́nà láago 4?
Oh, èwo ń tiẹ̀? Abeg. Tiwa. Tiwa.
Díẹ̀ mi, kí ló ṣe ẹ́? What's going on? Kí ló ṣe ẹ́? Ah, díẹ̀ mi jọ. Ó ṣe báyìí ká tó kúrò lé náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ díẹ̀?
Kí ló ṣe wọ́n?
Kí ló ṣe wọ́n? Mo need omi, please. I need water. Please, I need water. Please, ẹ jọ̀ọ́. Díẹ̀ mi jọ. Jọ, kí ló ṣe ẹ́? Ojú mi, díẹ̀ mi jọ. Díẹ̀ mi, please.
Omi ẹjọ́ fún mi lómi, ẹjọ́ tó lè láì fún mi lómi.
Mélòó mélòó?
Ẹyọkan ẹyọkan ẹyọkan. Ẹjọ́ ẹ ṣe.
Àǹtí, owó owó ẹ wá owó. Ah.
Yé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah ah, mo dáràn, mo dáràn, ah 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 ah, ẹ jọ̀ọ́.
Ifá náà rèé o. Ire ni Ifá wí o. Ifá lòun ò ṣubi, ọlọ́rọ̀ rẹ̀ lòun wá sọ. Dá ti rí Ọ̀kànràn lọ́wọ́ ọ̀tún, ọ̀yẹ̀kú lọ́wọ́ òsì. Ó ní ẹ ìṣọ́nà tààrà àtọ́gbà tí mépè bẹ́ẹ̀. Tẹ̀kété awọ ọmọdé tẹ̀kàtà àwa làrẹ́. Ìka kọ́ṣọ́ lókun kò dèjì ọ̀yẹ̀, kò lè dèjì ọ̀yẹ̀ mọ́. Àníkàṣẹ́bọ kọrùn mú mọ́. Àníkàṣẹ́bọ kọrùn mú mọ́. Ọrùn tún yọ̀ dín ní. Pòròǹgòdó yùn, pòròǹgòdó ṣẹ́gi. Ńlá fi ṣẹ́bọ̀ ọ̀kànràn yẹ kú lára tù wá ní ní ní. Bọ́rúbọ̀ yìí.
Ògbó àtọ́, ògbó àtọ́. Ifá ní kí oníbèrè ọ̀fọ̀ kanlẹ̀ kó fi kan àyà. Ifá ní oníbèrè yìí pé ológo ni, ọlọ́lá ni, èèyàn pàtàkì ni. Àmọ́ a ti fi ìwà bẹ́wà jẹ́, a ti fi ìwà, a ti fi tako ìlọsíwájú ògo. Ifá wa ń tọ́ka fún wa pé bá ṣẹbọ, bá ṣe tutù, kọ̀ọ̀ká ohun tí ń bẹ ńlẹ̀ o. Ẹ wàá rí ohun tí ó lè jẹ́ ọ̀nà àbáyọ ni kí àtọ̀ ẹni tá a ṣe ìṣe náà sí ká sì tọrọ àforíjì. Wọ́n ní gbogbo ohun tó ti nà wá yọ padà. Bẹ́ẹ̀ ni Ifá wí. Àní rago àní táwọ́ náà. Láìsí bẹ́ẹ̀ wọ́n là ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bàbá wa rẹni tí ń sọ fún yín pé ẹ ṣẹbọ ẹ sì tutù láìsí ohun tá a wí fún yín. Ohun tó ń tàn wọ́n jẹ ní wá Ifá ò gbà kankan. Àbọ̀rí o.
Bàbá, àforíjì. Mi ò rántí nǹkan tí mo ṣe.
Ẹ sọ náà ọ̀rọ̀ náà kò jẹ́ mọ́ bí ọ̀rọ̀ lẹ̀ àkùọ̀ Bóyá bí ilé àkùọ̀ ló ti ṣẹlẹ̀ àbẹ́ ẹja sílé àkùọ̀. Kò tí ì ju bí ọdún bíi 5 sí àkókò yìí lọ. Bẹ́ẹ̀ ni Fáwí. Ẹ sọ ná.
Ah, ah, ah. Bàbá, mo ti rántí, mo ti rántí, mo ti rántí, ó ti yé mi.
Ẹ rí, tẹ́ bá fẹ́ kí ògo yín kó tó yín lọ́wọ́, kí gbogbo ohun tó ti nà yín padà wá lẹ́yìn bọ̀, ẹ lọ tọrọ àforíjì ni o. Ọ̀rọ̀ yín ò lójú, ilé yín ò rojú, ọ̀nà yín ò ráyè o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ifá ó dàbí ká ní ilé aládé, ilé ọlọ́lá lẹ ti wá, wọ́n jọba nídìílé yín. Ìlú yín lè jẹ́ ìlú ojú ọ̀nà, ó lè má jùlú sékété báyìí lọ. Àmọ́ bọ́ pẹ́ bọ́ yá bẹ́ẹ̀ wakọ̀ tá àrírú ẹ̀yẹ padà jọba.
Ọ̀dà, mo ti gbọ́ bàbá.
Bàbá mi, ẹ ṣeun mi o. Ah, mo mọ̀ dúpẹ́. Ẹ sì tún kú àná sí mi o. Ẹ ṣeun o. Àṣàbí, thank you.
Mọ́mí, ẹ kàn ń dúpẹ́ lọ́wọ́ wa ni. Àwọn Yorùbá máa ń sọ pé tí kò bá sì di iṣẹ́ ò kì í dédé ṣẹ́. Torí kí n má bàa kú lọ́jọ́ yẹn làṣàbí ṣe ń sáré ní nǹkan tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
In fact, ó deserve ju nǹkan tá à ń ṣe fún yẹn lọ.
Kò burú.
Bẹ́ẹ̀ ni mà. Bóyá kí àwa tètè wá máa lọ sìn.
Bẹ́ẹ̀ ó dáa.
And Ashabi, are you coming to school tomorrow?
Yes. Yeah, I will.
Okay, all right, all right, no problem.
Mọ́mí, a tún máa sí yín lọ, a
Seriously.
Ẹ mọ̀ rọra o.
máa rí lọ́tún. Yes, ma.
Yes, ma. All right, ma.
Give me five.
Mo fọlọ́run sìn yín o.
All right, babe. All right, take care.
Àṣàbí, Àṣàbí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fọ́mọ yẹn?
I did nothing to her, mi ṣe ọkọ fún jọ.
Ó sì mọ nǹkan tó ṣe. Falana, Falana, don't hurt that girl. Do you know how much I love that babe? But ẹni yàrá lògùn gbé lọ́rọ̀ wá tiẹ̀. And I will not.
Stop it there, mi. Mo dá sọ fún pé o like it. Tó bá like it, then you can go for her then. Me disturb her. I'm even tired.
Falana, wait. I'm sure you are joking, right? Falana.
Guy, just drop it.
Hmm? Wow.
Èmi náà mọ̀ kó máa ti sú ẹ. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé sùúrù àti ìpọ́njú ọgbọgba ni o. Fálànà, asúré tètè kan ò ní kọjá lé. Bẹ́ẹ̀ arìngbẹ̀rẹ̀ kan ò ní sùn sọ́nà. I'm not just ready for it.
But is there no reason behind it?
Not at all. Kò kàn mú mi ni. Àti pé.
Wọ́n àti pé kí ni? I've heard you, jọ, ṣáà lè má lọ.
Fálànà, it seems you don't understand me.
I don't understand you.
You know, I love you so much. But mi ò lè torí ìfẹ́ tí mo ní sí ẹ kí n wá gba ìjẹ́ tí mo bẹ́ ẹlẹ́dàá mi jẹ́ kí n bàjẹ́. See, right from the day tí èmi àti ẹ ti mọ́ra ni mo ti bẹ́lẹ̀dàá mi sọ wípé mi ò ní bá ẹ ní nǹkan kan papọ̀ until tó bá marry mi.
Jọ, jẹ́ ká máa lọ.
Ṣé ò ń bínú ni?
Mi ò bínú mọ́.
I love you.
Jẹ́ ká máa lọ, mo ti bọ̀.
Are you sure?
I'm very sure.
Come. Okay, I'll wait.
All right.
Dẹ́mi, jẹ́ ká kúrò.
Wait, wait.
Jẹ́ ká kúrò mi.
How come?
Jẹ́ ká máa lọ, jẹ́ ká kúrò mi. Máa explain fún ẹ, jẹ́ ká lọ. Jẹ́ ká lọ, jẹ́ ká kúrò mi jọ.
It's okay.
Jọ. Jẹ́ ká máa lọ jọ.
It's all right.
Baby, Ọlọ́run ló yọ wá.
Báwo lẹ ṣe wá escape?
Wo, kò tí ì yé mi, èmi kàn ṣáà rí i pé.
Orí pé kí ni? Wo, má dáhùn jàre baby, báwọn people yẹn ṣe lé wa báyìí, mo kàn manova sẹ́gbẹ́ kan, mo sá wọnú igbó lọ nìyẹn. Òun náà sáré tẹ̀lé mi. Wo, Ọlọ́run yọ wá, ká ṣàmà wo, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o.
Fala, exactly. Wo, inú igbó la wọ̀, bó ṣe ń gba speed lọ báyìí lèmi náà tẹ̀lé.
Eré gidi.
A kàn rí igi ọ̀pẹ kan ni, ó gun eléyìí tó wà ní left, èmi gun eléyìí tó wà ní right. Báwọn boys yẹn ṣe gba abẹ́ lọ nìyẹn. Inú igbó la wọ̀ lóòótọ́ o, inú igbó la wọ̀.
Wo baby, wo, kọ́lọ́run ṣàmà ṣàánú wa, kọ́lọ́run máa kó wa yọ. Ìfúra ló Ìfúra gidi.
Gidi. Gidi, ìfura ni. Inú igbó ni, inú igbó la wọ̀, inú igbó la wọ̀ o. Falana, Falana.
O ṣé ọ̀rẹ́ mi. Ṣé ọ̀rẹ́ mi? So what's up? Are you sure you're fine? So I'll still see you tomorrow.
No.
Kí ló dé náà? Why?
Mo fẹ́ jáde lọ́la, ó dọ̀tún la.
You sure? All right, no problem. Take care.
Take care. Yeah.
A máa ríra later. Bye bye.
All right then.
Abi.
So you don't get all of your plans and everything just go. No mistake this time around. Just hit straight. Bam. I beg.
Na you now. Anything wey you talk, we go.
Very good. Ṣé rí jọ́tẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta bá mi try, nǹkan tẹ́ bá mi try last time yẹn. I swear to God, ẹ lè má fara rí lọ.
Ṣẹ̀gbọ́n nǹkan tí bọ́ yẹn sọ.
Wàá gbọ́.
Ẹ ṣọ́ pé ẹ̀gbọ́n nǹkan tí bọ́ yẹn sọ.
Yes.
Look, I think it's high time tá a máa sọ fún Mr. Makinwa wípé ká jáwọ́ lórí ọ̀rọ̀ boy yìí. Ṣeré àgbára òjò ní boy yìí tí anybody ò gbọ́dọ̀ yálù. Ṣẹ́gbọ́n.
Ah, no, no, no. No, baba, no, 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 no. Ṣé nítorí nǹkan tó kọ̀ra aṣọ yẹn? This one, Olóhùn Olóhùn ló yọ. Baba, you know me na, you know me, no time. Olóhùn kò jọ ni o dáde torí pa lé akọ̀lé kékeré yẹn àbá. I swear down, ká ní mo mú lọ́jọ́ ta lé yẹn tí mo mú fúnra mi. Baba, you know me na, you know me. This one wey you just make am. Na small thing.
Mo second ẹ. Papa, you fall my hand seriously. Ṣé because of this little rat? Ló sọ ó ń brag wọn wa. Ẹ̀yin náà ẹ̀ Baba mo like, I no
You guys just shut up. Look, Majamasala makíkanjú. Sórí akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀ sá. Dem die, they die. Look, my friend, leave that boy alone, okay? That is an instruction, it's an order, all right? Leave that boy alone. Ẹ filẹ̀. You heard me.
What do they give it into the shake? Into the shake. Into the shake. For this kind of thing. They look.
Wá, Mímì, o máa ní láti ṣe oyún inú ẹ̀ yẹn ni, ok? O ò lè foyún yẹn sílẹ̀ náà, ó ṣe máa fi sílẹ̀.
Ẹ̀yin ò mọ̀ pé ó léwu àbí? Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe tẹ̀ ló condom, àbí mi ò sọ fún yín ni? Ṣebí ṣe lẹ̀ ń gbọ̀n bí ẹni pé gìrì mú yín gbà yẹn.
Kí ni ìtumọ̀ ìtàn sọ? Ṣé ọ̀pọ̀ insult mi ni? Ṣé o realize pé mi ló ń bá wí? Òwò mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹ́ ṣé òṣèré tó jókòó síwájú ẹ̀ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí? Wò ó, ṣorí oyún tó wà nínú ẹ yẹn, o ní láti wá bó ṣe máa yọ kúrò ńbẹ̀ lọ́ṣẹ̀.
Ẹ pẹ̀lẹ́ Mr. Makinwa. Mr. Makinwa tó ń forúkọ ẹ̀ gbowó ní bank. Ṣé ẹ dá lábàá ni àbí ẹ pa láṣẹ? Ẹ wò, tẹ́ bá gbọ́n bí ọlọ́gbọ́n, tẹ́ ẹ mọ̀ràn bí ọ̀mọ̀ràn, oyún inú mi yìí mo máa fi sílẹ̀ ní bíbí dẹ̀ ni màá bí. Ẹ 3 days péré ni mo fún yín kẹ́ fi pé gbogbo àrú àti ọ̀dọ̀fin inú yín yẹn papọ̀. Kẹ́ dẹ̀ come to a very good conclusion. Foolish man. Ẹ panu dé.
Mimi. Mimi.
Daddy, I want something.
Oh, you want something? You have everything already. But try to be specific. What's the exact thing you want?
Bicycle.
Bicycle. Bí ẹni pé ó ti mọ̀ yìí pé bàbá bàbá ẹ̀ ó láì kó máa gun kẹ̀kẹ́ rally. Bàbá ẹ̀ gan náà ń gun kẹ̀kẹ́. Okay, anyway, fún mi ní bí a week.
Ẹ wo.
Ẹ kálẹ́ ẹjọ́.
Yes? Huh?
Ẹ jọ̀ọ́, ta lẹ bèrè o?
Ẹni tí mò ń bẹ̀rẹ̀ náà ló ń gbọ̀n bí ewé ojú omi yìí.
Are you talking to my husband in that manner?
Eh? Me?
Your husband or her husband? Well,
I don't get it.
Ẹ èmi mọ̀ pọkàn yín ó bẹ̀rù ẹ̀ gan. Èmi kàn fẹ́ rán ẹ sí mi, bá mi sọ fún pé responsibility ẹ̀ ni. Kò ṣeé sá fún, òun lòdì síbẹ̀.
Eh?
Dandan dẹ̀ ni kó mójútó.
Eh?
Baby.
Excuse me?
Di kíni ẹ̀? I don't get it.
Oh. So ẹ gentle bye. Ah, ọkọ ẹ máa ń parọ́ mọ́ ẹ gan o. Bó ṣe máa ń sọ pé àyàwó owó burúkú owó burúkú. Èmi kàn máa wò pé kò sẹ́ni tó fẹ́ gbiná tí ò lè sọ̀kalẹ̀. Anyway, èmi á ṣàlàyé fún ẹ. Sórí oyún inú mi tí máa fi bí ọmọ alálùbáríkà ẹ̀. Ọkọ ẹ tó jẹ́ lecturer tèmi, òun ló fi síbẹ̀. And I'm 2.5 months gone already.
No, I don't like.
Darling, are we dreaming?
I don't get it.
Are we dreaming?
Oh, jeez.
Fan your mommy now, she's sweating.
Dúró, ṣó mọ túmọ̀ kan tó sọ lẹ́nu ẹ̀ ṣá?
Look at me.
Ẹ́?
Sorry.
Ṣé ẹ kàn máa wá nú ẹ kàn máa wọnú ilé onílé wá kẹ́kọ̀ọ́ máa parọ́ mọ́ àbí?
Fan your mommy, she's sweating.
What? Oh, scandal, scandal ló fẹ́ frame mi àbí? Àbí? Nǹkan tẹ́ ní máa ń pè mí ò ní jẹ́ HOD in school yẹn, máa jẹ́ HOD, máa jẹ́ VC, and I promise you that.
I don't like dealing with British bulldogs. But when I deal with one, I know how to deal with them.
Good, I want to be dealt with.
Very, very well.
Jesus! Jesus! Jesus, baby! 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 Come on! Jesus! Help! Somebody! Help me! God! Kí ló ṣe yín?
No.
Débi tagìrì bẹ́yẹn ni.
Kò sí nǹkan kan, kò sí anything.
Ṣé kìí ṣe pé ẹ tún ti ń ro nǹkan kan? Because I've been noticing you since 3 days back. Ẹ jẹ́ tètè jẹ́wọ́ ọ̀bùn ká lè daṣọ ro yín.
Kò sí nǹkan tó ṣe mí. Wọ́n ló jẹ mọ́ gbọ́n yẹn. Àbí ṣé tí nǹkan kan bá ṣe bí ṣe máa fi nǹkan ṣe ra mi ni? Hello? Mimi? Okay, mo ti ń bọ̀ nsìn ṣùgbọ́n. Right away. Okay, I'll see you later.
Daddy.
Mo ní mo ń bọ̀.
Daddy.
Àsádà ò sí fún.
Abẹ́ wa gbà mí lọ́wọ́ daddy tó bí lọ bàbá ẹ̀. Hey, mo rí mú re, ètè máa sọ̀rọ̀ ọkọ mi. Come and sit down.
Mímí, sọ fún mi, kí ni nǹkan tó fẹ́ gangan?
Kí ni nǹkan tí mo fẹ́? Mákinwá, all I want is for you to be responsible for my baby. Ṣé máa bímọ tí ò ní ní bàbá ni? Mákinwá, you need to follow me to our house. Wá lọ rí àwọn bàbá àti ìyá mi kó lọ fara ẹ̀ hàn pé ìwọ ló lóyún inú mi.
Kan tó fẹ́ nìyẹn.
Jù bẹ́ẹ̀ lọ.
Okay. Mo ti understand. Ní ṣe bá lè lọ lóṣù tó ń bọ̀ àbí?
Mákinwá, tèmi àti ò bá jọ délé àwọn òbí mi ní ọ̀la, nǹkan tí mo máa fojú ẹ̀ rí, nǹkan tí mo máa ṣe fún ẹ, nǹkan tí màá bá ẹ fà. I'm sure you can imagine it. O ò lè rò.
Okay. Mo ti gbọ́. Màmá rí ẹ. Ó dọ̀la.
Ṣé bó ṣe ń ṣe kinní nìyẹn ni? No hugs, no kisses, nothing. Ṣé ní bá ṣe jọ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mákinwá, you're not romantic at all.
Mo ti gbọ́. Ó dà. Ọ̀la àbí? Kò gbọ́dọ̀ ju ọ̀la lọ.
Ọ̀la.
Fálànà.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń dá yín lóhùn.
Ó dẹ̀ jọ̀ọ́, jọ̀ọ́ ṣàánú mi, dáṣọ àṣírí bò mí. Òkú tí mo sin, má jẹ́ kí ẹsẹ̀ ẹ̀ kó yọ síta gbangba jọ̀ọ́.
Mo ti ní kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ̀rù tí yín gan ló ń bà mí. Yeah.
Bí ti báwo?
Kí ni àmì ìdánilójú pé ikú tó pa ẹlẹ́dìyẹ mímì kò ní padà pa eléwúrẹ́ mi Fálànà?
Ah, no, no. Ẹ tí mímì yẹn gan ó ṣèṣì ni. Ó ṣèṣì ṣẹlẹ̀ lọ́wọ́ mi ni mi ò mọ̀ọ́mọ̀ ṣe.
Well, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ṣùgbọ́n mo hope pé gbogbo nǹkan tí mo fẹ́ nínú ọgbà yìí lẹ máa bá mi fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Okay, no problem. Ṣé mi lè máa lọ sìn?
Okay, o ṣé. O ṣé gan. Bí Fálànà ṣe di egun ẹja sí mi lọ́rùn nìyẹn o. Bó ṣe ń gba máàkì lọ́wọ́ mi bẹ́ẹ̀ ló ń gbowó. Ó wá bẹ̀rẹ̀ sí ní control mi bí ẹni pé òun ló bí mi. Eh? In fact, ìdààmú tí Fálànà fún mi ó ju eléyìí tí mímì kankan fún mi lọ.
Kí ni nǹkan tẹ́ fẹ́ kí mi wá ṣe fún yín?
Ó ṣe. Ṣé o mọ̀ pé mi fúnra mi náà, èmi náà ń ṣe ẹran rírọ̀. Mo gbìyànjú. Mo gbìyànjú. Sórí bí mo ṣe ń lé báyìí, bí mo ṣe ń lé Fálànà bẹ́ẹ̀ ló ń yọ́ bọ́rọ́ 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 mọ́ mi lọ́wọ́. Mo fún un ní májèlé jẹ, májèlé kọ̀ kò rán. Mo rán oníṣẹ́ ikú sí i, oníṣẹ́ ikú kọ̀ kò bá ń lé. Mo wá wò ó pé àwọn ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣubú, obìnrin ló gbé wọn ṣubú. Obìnrin ló gbé èmi náà dé ipò tí mo wà yìí. Ó ní mo ṣe wá bá ẹ, Tẹ́mi, wípé kò jọ kó gbà mí. Gbà mí o, gbà mí lọ́wọ́ ẹni tá à ń lé tí ò sáré, táwa tá a dẹ̀ ń sáré lé, tá a dẹ̀ kọ̀ tá a bá.
So, lọ́rọ̀ kan, you want him out of your way.
That is the exact thing I want.
Ìyẹn ló simple jù fáwọn. Ẹ kàn fún mi ní 2 weeks. Màá ṣiṣẹ́ yín.
Mo tẹ̀ ní pẹ́ padà sí because I yọjú sẹ́yìn.
Kò sí wàhálà.
And that reminds me, má gbàgbé àǹtà tí
Mi ní gbàgbé.
What's up? Ẹ káàsán. Good afternoon. Ẹ jọ̀ọ́, mo bèrè Fèyí àti Clara.
Clara and Fèyí, right?
Yeah.
Fi ọ̀dọ̀ àwọn Clara wọn.
All right. Thank you.
You're welcome.
All right.
Okay, later.
Last flat here. There. Oh, God bless you. Ẹ ṣé gan ni. Bye bye.
Fèyí, Clara, a ní assignment tá máa carry.
Okay.
Yeah, who's that? Come in.
Come in. Oh, Àṣàbí ṣá something.
Ó ṣàdọ́là. Hi there.
Báwo ni ọ̀rẹ́ mi?
Yeah, welcome to our kingdom.
Thank you.
Ọ̀rẹ́ wa nìyẹn, ọ̀rẹ́ wa tí a máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, kò sí nǹkan tí kò kì í ṣá. Àṣàbí.
Olúwafúntọ́ Àṣàbí Okunola.
Tèmilọ́lá Ajẹ́nifújà, ọmọ bàbá sójà.
Wait, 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 wait. You guys know each other?
A jọ lọ sí secondary school kan náà ni.
Wow.
Yeah, a jọ lọ school ni.
Ẹ fẹ́ wá dákẹ́ ńgbà yẹn ká má sọ kankan mọ́.
Jọ Mr. Okunola, Mr. No Nonsense ńkọ́?
Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ tí mo lose àwọn parents mi nínú fatal accident. Àwọn àbúrò mi méjèèjì náà wà ń bẹ̀. Bọ́ ṣé mo pé ńgbà yẹn hostel làwa wà, kò jẹ́ kí èmi lè tẹ̀lé wọn ńgbà yẹn. Àtìgbà yẹn mo máa ti dánmọ́ òrukàn tí mo ti ń dáyé mi gbé.
Mo really feel pain ẹ̀ gan-an. Ah, pẹ̀lẹ́. Ṣó mọ̀ pé ńgbà yẹn kò sẹ́ni tó mọlé ara wọn, a sì kéré. Ìwọ wá láti Èkó, èmi wá láti Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ni àwọn other students wá from different places. A mọ ibi tá à ń gbé. Ah, ó mà ṣe o. Bá mo rántí pé time yẹn gan house mistress wa ó try láti contact ẹ. Gbogbo effort wọn pátá pàbó ló já sí. Ah, pẹ̀lẹ́, ṣó ti gbọ́. Báwo ló ṣe wá ń cope láti gbà yẹn?
Ọ̀dọ̀ grandma náà ni mò ń gbé láti gbà yẹn. Ibẹ̀ náà ni mo ti parí secondary school mi. Káwọn Clara tó ní kí wọ́n máa gbé hostel.
Àṣàbí, mo fẹ́ kó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ bí past tense. Ìgbà ọ̀tun ló wà yìí and everything will be fine. All you have to do is concentrate on your studies. Mi ò ní jẹ́ kó feel any pain mọ́. Ṣó ti gbọ́?
Thank you.
But ó ní nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi.
Daniel. Àṣàbí, eré ni àbí àwàdà? Ta ló gúnyán fún ẹ tó ní tọ̀bẹ̀ òṣòro? Èmi Fálànà mà ní. Kí ló gbénu ẹ̀ gan-an?
Wàá mọ̀ ń sìn. Ṣòre, mo ti rìn rìn rìn, mo ti rìn débi tílẹ̀ ti lójú. Wo, mo wáyé, mo ráyè. Mo rìn títí mo rìn débi tí wọ́n ti ń fọmọdún rìn sí. Wojú mi, léni ni ọjọ́ ikú ẹ pé kò ní dọ́là. I swear.
Ó ṣe mi.
With your dájú tó ní ọjọ́ 3 òun ni mo dà yẹn. Àbí kì í ṣe wẹ̀ ni? Now.
Irú àlá wo lèyí? Ikú ọmọ mi èso ni ó dọ̀la, bó bá tán dọ̀la yóò tán kọ̀la. Ọjọ́ ọba rà Ọjọ́ àbárọ̀jọ́ mú lóòjọ́ òní jọjọ́ mọ́. Ọjọ́ ilẹ̀ bá kú, àní pẹ̀lẹ́ nílẹ̀.
Bàbá.
Ta ni o?
Ẹ lálejò.
Kò burú, mọ́ ń bọ̀.
Aha.
Láti bo? Ńbo ló ti wá? Ta ló béèrè? Kí ló ń wá? Wòó! Bàbá mọ́pọ̀ lọ tí ọjọ́ kọ̀ǹkọ̀ àgbèjúlẹ̀ ni o. Sórí Fálànà tèmi, igi eléra ni ẹ̀. Àgbéjúlẹ̀ báyìí sì ni ọmọdé gbégi eléra. Tọ́ba lẹ́ni tọ́rìn wá sọ fún pé ọba ń lé. Bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ.
Bá mi, kí ló dé? Àṣàbí tí ẹ máa ń bá sọ̀rọ̀ lórí fóònù lélẹ́yìí tí mo sọ̀rọ̀ ẹ fún yín.
Àṣàbí.
Ẹgbẹ́nu ẹ lọ́wọ́, èmi ò bí ọ lọ́rọ̀. Ìbí ọ lọ́rọ̀ wò ó lè fẹ́ ẹ lè fẹ́ra yín o. Kì í ṣe lójú ayé mi. Kódà bí n bá tán kúlẹ̀ báyìí tí mo filẹ̀ ṣe aṣọ bóra ní nǹkan bí 100 ọdún sí àsìkò tá a wà yìí. Tẹ́ bá fẹ́ra yín sẹ́, òkú mi ò ní jẹ́ kí ìbágbépọ̀ ẹ̀yin méjèèjì ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ mo sọ. Ohun ẹ̀wí ayé bá wí báyìí òun lẹ̀gbọ̀ràn gbà o. Takẹsẹ̀ ní ṣe láwùjọ òwú. Gbogbo ogi tẹ́lẹ̀bẹ̀rẹ̀ bá ti fọwọ́ bàbá yìí, dídán ni ó máa dán. Kó ẹ̀ ní rí ẹ̀ ní rí kankan.
Irú àlá wo leléyìí? Àṣàbí ò lè fẹ́ Fálànà. Èyí ti jẹ́. Bàbá rẹ̀ lé e. Irú àlá wo leléyìí?
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Mo fi yí, make we go hospital now. At least we lọ ṣe test.
No, no, no. If I sleep small now, I go hear myself. Oorun ni mo need, I need rest.
Ẹ bọ̀ báwo la ṣe wá fẹ́ ṣe tí test abẹ́ lọ ṣe?
Ah, test. Make una help me do. Ẹ ṣáà bá mi wá nǹkan ṣe sí. Ẹ bá mi ṣe. Ẹ jọ̀ọ́.
Come, babe. If you dey find person go help you do am, make you shift your mouth go this side. You know say as I dey so, this brain na empty vessel. I no know anything. As Asabi dey so, ma cashier ni, òun ni ma copy. I no, so tell her.
Àṣàbí, ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, help condition me, please. Just help me. Help me do as you dey do am. Just copy everything. Ṣé you understand?
Oh, make she copy and paste.
No, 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 no. No copy and paste o.
Oh.
Copy and edit am, abeg. No paste everything like that.
Ẹ kò sí problem tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, mo máa bẹ ṣe. Mi ò kí ń ṣe big deal now. Kò ṣáà wọn náà kò sick, ò dẹ̀ kí n ṣe ọmọ bẹ́ẹ̀. Nǹkan kan ló kàn máa ṣe fẹ́mi. Make sure pé ó sùn dáadáa kó tó dípa dé o.
Ah, kí ni ìwọ náà tún sọ? Kó sùn dáadáa àbí kó wọ́gùn kó tó máa lò kó dìde ńlẹ̀?
Lògùn o.
Mo ti gbọ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi ra fruit but ẹ bá ń bọ̀, I need fruit.
Màá bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ ṣùgbọ́n má fara lọ.
All right, thank you. Yẹ̀yẹ́ people. Ẹ wà alright. Èmi lẹ máa sìn táyé máa fi parẹ́.
Handwriting kan ní méjèèjì. Àbí ṣojú mi ń tàn mí jẹ ni? No. Ah. Ah. I see. I see. Àṣàbí Okùnọlá. Màá jẹ́ kọ́mọ yìí kó fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
I'm so sorry, sir. Ẹ jọ̀ọ́, it won't repeat itself.
You are so stupid. What are you taking me for? O mọ̀ pé mi wà extraordinarily intelligent. Tẹ́ bá ń ṣe pẹ̀lú àwọn Lecturers tó kù, má try pẹ̀lú mi láyé àti láyé. Ẹ o rò pé mi ò ní detect pé handwriting kan ní méjèèjì. I will deal with you. I promise you that.
Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣàánú mi. Ẹ fi eléyìí fà mí létí for the last time. Mi ò tún ṣerú ẹ̀ mọ́ láyé mi. Ẹ jọ̀ọ́.
So ìwọ lè sọ pé kémi fi nǹkan kan fà wọ́n létí wò, àbí? Ok, máa fi fà ẹ́ létí, máa dẹ̀ tún fi fà ẹ́ ń bò mí, but on one condition.
What condition, sir?
Ṣe ọ̀rọ̀ tí mo sọ fún ẹ nígbà tó ń gbé fọ́ọ̀mù kiri ńgbà yẹn, course form tó yánu lọ báyìí, wàá tún yánu padà ńsìn, wàá sọ pé o ti gbà, so máa tún lè fi fà ẹ́ láyà, ó ti yé ẹ, máa fà ẹ́ láyà báyìí. Ẹ ìyẹn ló túmọ̀ sí pé everything ti tán.
Sir?
Ó túmọ̀ sí pé kémi àti ẹ ká jọ máa fẹ́ra wa.
Kò possible. Kò possible ni mo sọ yẹn. Mi ò lè máa súfèé kí tí máa yín mú. Ah, ṣé dandan ni kí n fẹ́ lecturer ni? Mo wá sí school, mo wá kàwé. Ìwé tí mo dẹ̀ wá sí school wá kà ni mo ní láti gbajúmọ̀. Irú ìwé wo ni wèrè gan?
Ah, but the thing me I no understand be say, date me, I no date you. I take be problem.
I tire o. Eh?
Gba wèrè mi ò gba wèrè. Kò yẹ kí yẹn mú jà dání.
Tó mọ ọkọ tó ti sọ tó tẹ̀ bí mi nù ni. Ó ti wá láti máa sọ fún mi pé tí èmi wá gbà, ó máa deal pẹ̀lú mi.
Tẹ dúró náà, dúró náà, ṣe bẹ́ẹ̀ mi ló kọ test fún ẹ? Kí ni problem ẹ tí kò lè face mi kó bá mi sọ̀rọ̀? Ṣe bó ń rí mi lójoojúmọ́? Ojú ẹ tutù ni. Tó bá yẹ pé ojú ẹ ò tutù ni, ṣé yẹ kó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ rádaràda tó ń sọ? Ó yẹ kó ti wá face mi fúnra mi. Rubbish.
Ẹ̀yin babes, mi ò ní fẹ́ ká fi ojú àná wo Kúdẹ̀tì Mr. Makinwa o. Àgbàrá òjò ni kò lóhùn onílé wò o. Àwọn onílé gọ́là ní fún láyé o. Bóyá kí Àṣàbí fi ṣe lẹ́ẹ̀kan.
Tèmi, Tèmi, ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ jáde lẹ́nu yìí? Káṣàbí fún Mr. Whatever ṣe lẹ́ẹ̀kan. Wo bíbá yìí. Àṣàbí, dáadáa ẹ ò lè jà ní o. Ṣùgbọ́n ní àbúrò tó gbójúlé, èmi wà lẹ́yìn yẹn bíi ike fọ́kàn ẹ balẹ̀, kò sí nǹkan kan, kò sí nǹkan tí máa yẹn fẹ́ ṣe fún ẹ.
Bí ìfẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. Àṣàbí, mo fẹ́ kó rò ó.
Àṣàbí, ẹni tí ọfà ìfẹ́ bá bá, kò sí oníṣègùn tó lè wo ẹni náà sàn. Ó mú mi wọnú agbami ìfẹ́ lọ. Òtútù ìfẹ́ mú mi tán. Ó dáṣọ ìfẹ́ bò mí.
I don't understand. Falana, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má fún mi ní gbódídí ṣan o. Aṣọ ọ̀fẹ́ wo ni mi ò dàbò ẹ? Àbí òtútù ìfẹ́ wo ló mú ẹ? Agbami ìfẹ́ wo ni mo mú ẹ wọ̀?
Àṣàbí, wo nǹkan tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó o. Kò ń ṣe èní, kò ń ṣe àná. Lèmi àti ẹ ti wà gẹ́gẹ́ bí olólùfẹ́. Tí n bá ti wá ní ká ṣeré ìfẹ́ yìí náà.
Here we go again. Falana, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò kí ń ṣèlú, kò kí ń ṣàná ni mo ti máa sọ fẹ́ pé kò gbójú ń bẹ̀. Kò ní sùúrù fún mi. Kí ló dé gan-an? Sórí ìfẹ́ tó wà láàárín mi àti ẹ kò kí ń ṣe ìfẹ́ kíákíá rárá. Ìfẹ́ pẹ́pẹ́pẹ́ ni. So ó better kò ní sùúrù. Ah.
Wo bó ṣe máa ń sọ fún mi gbogbo ìgbà nìyẹn. Ìkan tó máa dùn mí jù ni pé gbogbo nǹkan tá à ń fi pamọ́ yìí, bóyá ọ̀la dẹ̀ máa bá ń di ẹ̀.
Ẹ ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ok, kò sí wàhálà. Bóyá kó wá yẹ̀wò kó lè mọ̀ pé bákan náà ni mo ṣe wà.
Ṣé kí n yẹ̀wò lásán ni àbí kí n débẹ̀?
O ò lè débẹ̀, wàá yẹ̀wò ni.
Olórí, ẹ jọ̀ọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwa náà mọ̀ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ló jẹ́ ká mú ẹ wá síbí báyìí. Ọjọ́ tí ọmọdé bá mulẹ̀ kò kí ń mọ̀ ọ́, ṣùgbọ́n ọjọ́ tó bá dalẹ̀ ó di dandan kó bá ilẹ̀ lọ.
Olórí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń bọ́lẹ̀ lọ, ẹ jọ̀ọ́.
Fèyí, Clara, ó ní ẹ má jẹ́ kóun balẹ̀ lọ.
No problem.
Ẹ ṣé gan, ẹ ṣé mà.
Ṣé tiẹ̀ wá rí gbogbo èèyàn tó wà. Náà kọ́ ló máa ń bálẹ̀ lọ. Bó bá ṣe wù ẹ́ ló ṣe lè lọ. O lè decide láti bókè lọ, o lè decide láti bá tẹ́gùn lọ. Èyí tó bá ti pé ẹ nínú gbogbo ẹ̀.
Láyé mi o. Mo ní gbogbo ní mẹ́ta.
Kí ló ṣẹlẹ̀?
Àṣàbí, ṣé bí wọ́n ní Fèyí ń bá sọ̀rọ̀, kí ló ṣe tó ń sunkún?
Kí ló dé?
Mr. Makinwa failed me in his test. I'm finished. Ó tún wá sọ fún mi pé òun máa report mi fáwọn management tí bá refuse láti ṣe nǹkan tó ń fẹ́.
Ṣé torí ẹ̀ ló ṣe wá ń ronú tó ń sunkún báyìí? Ìwọ náà ló fà á. Yes, ìwọ ni. Ìwọ ló jẹ́ kọ́pọ̀ lọ Mr. Makinwa máa ṣẹ́gìrì sí ẹ lára. Ta ló jẹ́ gbiná wojú ẹkùn? Kò sí. Ṣùgbọ́n ẹnu òfìfo ò kí ń dún yànmùyànmù. Ó ní ó ṣe jẹ́ kí n mọ nǹkan tí fẹ́ ṣe.
I don't understand. Kò yé mi.
You have to pay a price. O ní láti mọ ọ̀dọ́ onílù tó ń lùlù fún èrò mi. It's very important.
Fèyí, ṣó feel pé Àṣàbí máa lè ṣe nǹkan tó sọ yẹn?
Ah, ah, what are you saying? Ó ṣe máa ní pé o feel pé mo máa ṣe náà. Ó ṣàmọ̀ bó ṣe ń lọ, ayé mi ò gbọ́dọ̀ bàjẹ́. Tí Mr. Makinwa bá mú orúkọ mi lọ sọ́dọ̀ àwọn management, ayé mi ti bàjẹ́ nìyẹn, tèmi tán.
Ayé ò lè bàjẹ́ torí ẹ̀ ló ṣe kan dandan kó mọ ọ̀dọ́ onílù tó ń lùlù fún ìrò mi. Yes.
Mi ò mind. Mi ò mind.
She doesn't mind.
Okay.
Well done job.
Àṣàbí, má fún wa ní igbó dídí sàn náà. Kí ni nǹkan tó ṣe ẹ́ gan-an pàtó? Àtìgbà tó ti dé nígbà ó kàn mí àmì kan, ó mí sọ́tún, ó mí sósì ni. Kí ni nǹkan tó ṣe ẹ́? Omi ló tún lé sójú ẹ̀ yẹn. Sọ fún wa náà, what is the matter?
Àmì kọ́ ẹ̀ náà ni. Wo, èmi á pe grandma o.
Ìjà ogun ló mú mi dojú ẹ̀ tì. Ẹranko kì í sunkún. Ọfà ìbọn ló yẹ kádàrá ẹran nígbó. Fálànà. Èmi àti ẹ ò lè fẹ́ra mọ́.
Àṣàbí. Àṣàbí.
Ọ̀rọ̀ ẹ kò fẹ́ yé mi mọ́ o. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Me.
Yes, sọ fún mi.
Okay. I have.
Kí ló ṣẹlẹ̀?
I have been deflowered by somebody else.
By who? How? Falana. Falana.
Falana.
Calm down. But, Àṣàbí, how? Ah, ò ṣe ní mọ̀ báwo ló ṣe ṣẹlẹ̀?
Àṣàbí, ṣorí picture tó wà lọ́wọ́ ẹ̀yìn, òun ni first assignment ẹ láti lè fi validate membership ẹ lọ sí national level.
No, kò lè work. Fálànà ní now.
Yes, we are not blind. This is Falana. Girl, You have just 7 days to get this guy executed. 7 days, I repeat.
What are you guys talking about? Gbogbo ilẹ̀ mọ̀ bọ̀bọ̀ ìkọ̀kọ̀ mi ni now. Kí lẹ̀ sọ?
The exact reason why you have to be the one to do this job. Ẹni tó bá ti mojú ògùn báyìí ló ń pa bìnrin rẹ̀. Fálànà ti gun gírí kó jẹ́wé, ó dẹ̀ di dandan kó jábọ̀.
Àṣàbí, mo fún ẹ ní 7 days, ọjọ́ 7 péré láti fi carry out assignment yìí. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹni tí ó rà á bá ẹ sọ.
Ah, no!
Fálànà. Èyí ṣe ọ̀tọ̀ deríkodò bíi télọ̀ tó sin aṣọ gé. Àwọn ọ̀rẹ́ wo ló ń wò yìí?
Àṣàbí ni.
Àṣàbí. Bó lọ jẹ́ sí ọ?
Àfẹ́sọ́nà mi.
Àjẹ́ àwò ọ̀kan yọ̀ so. Àfẹ́sọ́nà ẹ̀kọ́ leléyìí o. Ikú ni o. Ikú tí ò ṣe é sánmọ̀. Àrùn tí ò ṣe é bá rìn.
Bá mi kú bíi ti báwo?
Ó yẹra fún ni o. Gbà lọ́wọ́ mi.
Àṣàbí, láti ìgbà tó o ti dé lójú rẹ ti kọ́rẹ́ lọ sí òsì.
No, màámi, mo wà okay. Ẹ má worry.
Wo jẹ́mi ò sọ fún ọ, ẹni tí ó sìn yàn èyí farapamọ́ fún un. Wo ó tiẹ̀ dá báwọn nípa ọmọkùnrin yìí, nípa rẹ̀ ni ọmọkùnrin. Àṣàbí, Àṣàbí.
Ẹ kúrò lẹ́. Ẹ kúrò lẹ́ ma.
Ọkọ mi, lẹ́ǹlẹ́ o, sálàáfíà ni. Ẹ dákun, ta lẹ béèrè?
Ẹ látọ̀dọ̀ Àṣàbí la ti wá mà.
Àṣàbí mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni mà.
Sí òsì.
Àtọ̀ ẹ ó ń ló ràn wá sí yín.
Kí ló dé?
Mọ́mi, ó ti ṣàlàyé fún yín pé kò sí nǹkan kan. Ṣé a lè wọlé mà?
Ọkọ mi, ń tó bá ṣẹlẹ̀ ní ẹ jẹ́ ń gbọ́. Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, kò sí nǹkan kan, ẹ jẹ́ ká wọlé.
Bẹ́ẹ̀ni, a máa ṣàlàyé fún yín.
Kò sì sí nǹkan kan.
Kò sí.
Ẹlẹ́dàá mi, ẹ wọlé, ẹ já wọlé.
Ẹ ká wọlé. Ẹ jẹ́ ká máa gbé.
Ẹ dákun, ẹ dákun, kí làṣàbí ṣe fún yín?
Ẹ màmá, ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu. Nǹkan tẹ́ ẹ lè ṣe ń sìn ni pé kẹ́ ẹ bá Àṣàbí sọ̀rọ̀. Iṣẹ́ tán gbé fún un kó ètè lọ ṣe ní kíákíá, bí bẹ́ẹ̀ kọ́.
Wọ́n bá sọ̀rọ̀ bóyá kẹ́ ẹ bá ń pè é kí n bá sọ̀rọ̀, àmọ́ ẹ dákun, irú iṣẹ́ ìwo lẹ gbé fún un náà?
Màmá, ẹ̀yin má ṣe ìyọnu tìyẹn. Ṣẹ́yìn, wọ́n máa pè é sìn, wọ́n máa ti pè ẹ̀yin kan sọ fún pé kó lọ ṣe nǹkan táwa ni kò ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyẹn bá ń pè é, ń tọ́ bára wọn sàn.
Seriously? Inú kò bí mi as if kí n
Idiot ni màá yẹn náà, ṣó mọ̀ ni? Tó bá wà lecture báyìí, ó máa máa ṣe bí idiot ni. Ó máa máa ṣe bí idiot. Mo hate máa yẹn sí láyé mi.
Àṣàbí, hold on fún grandma.
Hello, Àṣàbí.
Mami.
Ń gbọ́, wọ́n ní wọ́n gbéṣẹ́ kan fún ọ tó ò ṣe.
Okay.
Dákun lọ rèé ṣiṣẹ́ tí wọ́n gbé fún ọ.
Ẹ gbé fóònù fún wọn padà, mami. Ẹ gbé fóònù fún wọn.
Ó.
Hello? Hello? Ikọ́ kò gbọ́dọ̀ ṣe màmí o. Ikọ́ kò gbọ́dọ̀ ṣe màmí o.
Àṣàbí, ìyẹn kù sí ẹ lọ́wọ́. You have just 3 hours láti iṣẹ́ tán ní kò ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ire o.
Ikọ́ kò gbọ́dọ̀ ṣe màmí o.
Irú kí leléyìí? Àṣàbí, what has come over you?
Fálànà, má bínú torí Ọlọ́run. Kì í ṣẹjọ́ tèmi náà. But I promise to tell you before I commit this.
Say what?
Mr. Makinwa failed me. And I joined my friends to revenge. Mi ò mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ni. Mo ti darapọ̀ mọ́ wọn tán kí n tó mọ̀. Mi ò mọ̀ pé Mr. Makinwa lọ̀gá wọn. Kó tó di wípé mo wá bẹ̀ wípé mi ò ṣe mọ́ ni àwọn mẹ́ta ti bá mi lájọṣepọ̀. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé òwò àti wọnú ẹgbẹ́ àwọn ni. Fálànà, mo ti tẹ̀sẹ̀ bodò tán. Mi ò lè fáyọ mọ́ torí mo ti múlẹ̀.
Kí wá ní tèmi?
They said I have to kill you to validate my membership. Wọ́n jẹ́ kó yé mi wípé àwọn ti gbìyànjú láìmọye ìgbà láti gbẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n pàbó ni gbogbo ẹ̀ já sí. Nítorí ẹ̀ ni wọ́n ṣe gbéṣẹ́ yẹn fún mi. I was given 7 days ultimatum. And today is the last day. Fálànà, bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mo wà lọ́dọ̀ grandma.
Àṣàbí, you did this yourself. So tó bá pa mí nsìn,
Stop!
wọ́n máa fi grandma sílẹ̀.
Fálànà, I can't kill you. Mi lè fẹ́ jẹ́ kó pa grandma.
Next thing.
Clara ní.
Ìyá yóò ṣe wá náà.
Ó ṣe ń sọ̀rọ̀ báyìí. Ṣé ìyẹn fẹ́ gbéná wojú Clara ni?
Wo bí ẹ bá ṣe mọ̀nàmọ́ná nínú yìí, màá ní ká fi ìbọn fọ́ orí ẹ̀. All right, oya move.
Ẹ dákun, wọn mọ nǹkan kan. Bàbá mi, wọn mọ nǹkan kan ń bẹ̀.
So Clara ti confirm wípé Fálànà ti kú.
Ṣé ẹ trust me ni?
Oh.
Kódà Àṣàbí gan ti kú pẹ̀lú àwọn méjì lọ papọ̀.
Oh, ọ̀run burúkú wọn. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ń sìn ni.
Ẹ má worry, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀.
No, seriously, this calls for oyo onda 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 ngbàgàm.
Celebration.
My friend, You are under arrest.
Stand up. Get up.
Ránkà Yorùbá tí ẹ gbọ́ná ọmọkùnrin tí ó sì ràn lọ́wọ́ fún àjò mi ń bolé rẹ̀ yá lọ rèé kì í, àbí béèyàn bá sá séèyàn lórí yóò dúpẹ́ ni, ẹni bá sì dúpẹ́ orí àná yóò rí mi gbà.
Màámi, Fálànà nìyẹn. Mo mọ ilé ẹ̀ tó ń gbé ní school. Ṣùgbọ́n báyìí kò sí ní school, ó ti padà sílé.
Ọ̀wà amọ̀lé ọ̀hún.
Màámi, mo mọ bẹ́ẹ̀. Mo ti débẹ̀ rí.
Ẹ já lọ.
But ilẹ̀ ti ṣú báyìí, a lè lọ sìn.
Kò burú bílẹ̀ bá mọ́ ká lọ, àbí?
Mo gbọ́ màámi, màá mú yín lọ.
Ẹni bá ṣèyàn lóore, ó yẹ kéèyàn ò dúpẹ́. Ah! Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó fọmọ ń ṣe sábàbí. Ah! Kò burú, ilẹ̀ mọ́ báyìí. Ó yá. Ọlọ́run ló ṣeun o. Aláwùrábí mo dúpẹ́ o.
Rárá mọ́, Ẹ daddy ń bọ̀.
Ah! Bàbá mi, sálàáfíà ni, mo dúpẹ́. Ọmọ ṣeun mi. Báwo ní sì dúpẹ́ fún náà?
Ọlọ́run ló lọ pẹ́.
Bàbá ń bọ̀.
Ẹ rà sá.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ rọra o.
Fátókì.
Ah, màmá, kí ló ń ṣe yín? Ẹ̀yin àtọmọ yẹn wá kẹsẹ̀ lẹ́sẹ̀ wá bá mi. Ah, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ṣé ẹ̀ẹ̀kan máa ń doyún ni?
Ah, Fátókí.
Ẹ kí ló há ẹ lẹ́nu? Ṣé ẹ̀ẹ̀kan máa ń doyún ni?
Oríire ò pé pa. Torí rẹ bá pé ni. Àwọn ọmọ wa bá yín pé kẹ́ ẹ bá ń ṣètọ́jú fún un. Ó wá dédé kì í mọ́lẹ̀, ó fún un lóyún.
Màmá, ẹ jẹ́ kí n
Àtúnwá wí tán, ó tún wá ń sọ rọ́bìsì lẹ́nu.
Màmá.
Oríire ò pé o.
Ah, ẹjọ́ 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 ẹjọ́, ṣé èmi mò ń sọ rọ́bìsì? Ah, ẹjọ́, ẹ̀yin ẹni kẹ́ ẹ má bá mi sọ. Ẹ ẹ̀dẹ̀ bèè lọ́wọ́ ọmọ yín tẹ́ mú wá. Ṣé ó sọ fún yín pé virgin lòun ni? Wọ́n ti bá lu agolo mílíìkì rẹ̀ ti pẹ́ mi kàn ṣàánú ẹ ni.
Ah, Fátókí, ó ní ṣé virgin ni mí.
Ẹ ẹ nà.
Sọ ọmọdé ni mí, àbọ̀dọ̀ mi kọ́ ni kú wà, mí ní mẹ́ni tó fún mi lóyún ni. Ó lè bá mi sọ, ìwọ ló fún mi lóyún, ìwọ dẹ̀ ló wà responsible fún. Bẹ́ẹ̀ ló gbọ́.
Tí ẹ gbọ́ná, gbọ́ná. Òun sọ fún mi pé ṣé virgin ni. Tó bá tiẹ̀ wá jẹ́ pé kò ń ṣe virgin. Ẹ̀tọ́ rẹ fún lóyún. Mo béèrè ni o, ṣé ẹ̀tọ́ rẹ fún lóyún? Bí bá ṣe pọ́nì rẹ ò pé, bó jẹ́ sọ fún ọ. Sọ́jà ni ọba dá sí. Ọlọ́pàá ni wọ́n rè pè. Navy ni ọba dá sí. Station lámọ̀ lọ. Ìwọ ọmọ burúkú olórí burúkú tí mo fọmọ fún yín pé kẹ́kẹ́ bá ń tọ́jú rẹ̀. Tẹ̀wá tó wá lọ rè fún lóyún. Àtúwá wí tán, òtún wà láyà, òun láyà. Ẹ rò pé ẹ lè pawọ́ ìwọ àti bàbá rẹ. Ẹ lè pawọ́ kò sí tẹ̀sí.
Ṣé ẹ rí bàbá mi ọ̀gbọ́dọ̀ gbọ́ sí ní tẹ̀ ń wí o? Wò ó tán bá ti lè gbọ́ bẹ́ẹ̀, wọ́n ò lé òkú yín lẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan báyìí ni.
Irọ́ lẹ pa!
Ẹ àánú ẹ̀ ń ṣe mí.
Irọ́ lẹ pa! Kò sí tí ó ṣe máa ń dá lóhùn.
Sórí ìwọ́n ṣe ìwọ́n ṣe ó tẹ̀ ní olùsí bá gbádùn ara wa ni aṣẹ́wó irú ìyá wọn.
Irọ́ lẹ pa! Irọ́ lọ pa sílẹ̀.
Mi ò máa ti ń lọ.
Àti ajẹ́ lẹ́nu. Arábìnrin wa bí ó ti tó, ó ti tó. Dákun, sórí ariwo tá à ń dédé pa wọn, a kàn pariwo lásán ni. Olórí ibú eléyìí ò ní gbọmọ lọ́wọ́ rẹ o.
Ẹ̀sìn dé mọ́.
Ìta ṣe ni pé ó kù bí ọ̀sẹ̀ 3 kó o ṣègbéyàwó yín kò lè ó tì mọ́kọ rẹ̀ lọ́rùn.
Mami, ọmọ àlè.
Ọ̀sán máa lè kankan bí kankan ń bọ́ ń bọ́ ń bọ́ tí rọ́ máa lè ọ̀sán máa lè ọ̀rọ̀ tì mọ́ lọ́rùn ni, ọ̀rọ̀ tì mọ́ lọ́rùn ni. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àmọ́ wá gbọ́ ọ wà mẹ́nu òkè àti ìsàlẹ̀ ọ lẹ̀ pọ̀ fi sìngá ọ̀mùlẹ̀ ọ gbọ́ bọ́ bá ti ń ṣe gidi òun ó gbọ́ mọ̀ yá lọ. Wo ń sọ fún ọ yìí pé o ò rẹ́ni bá ṣe o, ó ríra rẹ báyìí yìí ọmọ sunkún ni sọ́jà ní ọba dá sí. Ọmọ ọjọ́ Àṣàbí rèé o, rèé.
Màmí, ẹ má sọ fún mi pé dáàdì mi rèé o.
Bẹ́ẹ̀ ni, bàbá rẹ nù, bàbá rẹ nù, ẹni tó mọ̀ ń bàbá rẹ kì í ṣe bàbá rẹ pín. Ọ̀gbọ́n, a ó tiẹ̀ dúpẹ́ torí ikú bo ìyá rẹ láṣìírí ní ọjọ́ òní. Nítorí kí làbá mọ́ wí ná? Ẹ dákun wí mi.
Kí làbá wí lọ́jọ́ òní?
Kẹ́mi ti kú.
Kẹ́mi kú o. Òun ọkọ rẹ̀ àtàn àbúrò Àṣàbí méjèèjì. Kẹ́mi kú o. Nínú ìjàmbá mọ́tò o. Kẹ́mi kú o.
Daddy, so ẹ̀yin lẹ bí Àṣàbí?